Ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí á jẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀, mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó Better ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ ìmí Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ayyabayyabayabaya, ká wí fún ni ká gbọ́, awo wọn nílé alára yẹ̀ẹ́sìkẹ́, ká sọ̀rọ̀ fún ni ká gbà, awo wọn nílé ajérò ẹ̀hẹ́n, ká ṣe bẹ́ẹ̀ ká dá gẹ̀rẹ́gẹ̀rẹ́, ká bá ní dọ̀rẹ́, ká bá ní dọ̀wẹ́kẹ̀, awo wọn nílé ọ̀rọ̀gún àga. Dókítà Ọlámídé yẹ́sà, ẹ pé kí ni sà? Ọlọ́run ọba mi tó ní gbogbo àgbáyé ló ṣe mí bẹ́ẹ̀ ńgbà tí èsè èèyàn ká ṣe pápápá nítorí ètò Ṣọwọ́nyá. Olúbáyọ̀ Àtàndá ọmọ Mr Ògúnlékè tún ti gorí agbágbé. Ẹ̀ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀ sì kú kalẹ̀. Òòṣà bí ọlọ́wọ́n ọba mi kan ò sí láì fá àbàdà kí lẹ pé àwọn kan ní bá a bá níyà láàyò, bá a bá níyà àfaradà. Èmi ní bẹ́ẹ̀ kọ́ sà, bá a bá lólódùmarè ńlá ayọ̀, ẹni tí ọba lólódùmarè, ogun ayé aborí ẹ̀wọ̀n a sì gbé mi ńlẹ́ o. Ọba mi àláwùrà bí jàǹkànjàǹkàn tó kọjá gbogbo àgbààgbà tó lè páwọn fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn fẹ́ dàgbà láàmú ní koríta táwọn àgbààgbà ti dorí kodò pé bó lọ̀rọ̀ yìí ti wá rí. Ọlọ́run ọba mi àpátápàrà ẹkùn ọkọ̀ òkè, gbanigbani, múnimúni, ṣeniṣeni, wániwáni, kẹ́nikẹ́ni, gẹnigẹni, ríniríni, fúnifúni, ṣániṣáni, ọba mi tó wò mí sùnsùnsùn tó ní Dókítà Ọlámídé tí mo ní hòó, ó láyẹ̀mọ́ Jésù, mo ní ó lápọ́nbẹ́kù rẹ́pìsẹ́ńtà, mo ní dádì, mo dẹ̀ ń dá yín lóhùn o. Ó ní mo fẹ́ rán ẹ níṣẹ́ mi, mo ní dádì, bẹ́ẹ̀ bá rán mi níṣẹ́ mi, ó ṣe é ṣe kí n kọsẹ̀, bóyá kẹ́ ẹ rán mi ń tara. Ọlọ́run wá wò sùnsùnsùn wá ní à dádì, iṣẹ́ ara wo lẹ́wà rán mi báyìí? Ó ní mo ti wẹnu rẹ̀ nítorí pẹ́nu rẹ̀ yìí mú kọjá wọn ní wọ́n pé bóyá kó o kúkú máa lọ sọ̀rọ̀. Ọ̀rọ̀ ọ̀hún ni mo wá gbé kalẹ̀. Àwọn kan wá wòra wọn sùnsùnsùn, wọn láwọn gangan gan lóògùn. Èmi wòra mi gangan sùnsùnsùn, wọn lémi lọmọ lọ́rọ̀ tí fọ̀rọ̀ dára nínú ọ̀rọ̀, kí gbogbo àwọn tí ń sọ̀rọ̀ lè mọ̀ pé ṣẹ́ ń bẹ nínú ọ̀rọ̀ yàtọ̀ sí kéèyàn kàn sọ̀rọ̀ lásán. Èmi náà lọmọ elédè tí fèdè tí fi ṣe bẹ́ẹ̀, tí fi gbelégedé èdè, tí jẹ́ kéde ó ṣe bẹ́ẹ̀ kó yé ni yéké perégedé èdè bàbá àwọn èdè. Ọlọ́run ọba mi ló ṣe mí báyìí, kì í kúkú ṣàwòṣe. Ńlẹ́ ọba mi àláwòrán bí àwífúnni ká tó dání, ìwọ náà la dání tán tí wí fúnni nígbà tí ọ̀sẹ́ lomi ha bò ní tí wọ́n ń ṣe ẹ sì ń ṣe bí kí n máa kọ́ lọ́lọ́.
Kọ́lọ́run ọba ṣàánú wa mẹ́ni. Ṣé nígbà tí mo wọlé agbára láàárọ̀ ní wíwò pé nugiro kọta tiwa á dàbí ẹni wípé yàtọ̀ sí àyìn. Ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan máa ń ṣe yín lọ́pọ̀, ẹ̀ pé kí ni ń ṣe yín? Wọ́n lè fẹ́ ṣẹlẹ̀ kì í ṣiṣàn ẹlẹ́kí ṣíṣàn tẹ́ fẹ́ ṣe, àwa ti parí ẹnu gírò kó o. Ẹ pè ta ló wọlé? Ẹ tó wọlé sípò ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tó ti fi ara rẹ̀ jì fáwọn ìyá ni nugiro kó lọ sí ti yàn wá kọ́lẹ́wọ̀n ṣáà. Àmọ́ wọn ò ní ṣọkọ rẹ̀ fún yín tọ́lákọ̀ mi gbàgbọ́ wá lónìí tí gbogbo yóò mú dáadáa.
Ọlọ́run ẹ̀ṣẹ̀ ẹ̀dùn, gbogbo nǹkan téèyàn bá ti ṣe náà ni ó máa pariwo fáyé. Ẹ̀yin ará ilé ẹkú ilé ọjà rẹ̀, nǹkan ọmọ tí wọ́n ń pè dókítà kó tó kí yín, jẹ́mi ọ̀kọ́kọ́ kí yín ná. Gbo tí mo sì gbé wá lónìí, àwọn àgbo àgbààgbà tí ààrẹ orílẹ̀-èdè wa mu, ọmọ tí wọ́n ń pè ní Àmínà ọmọ Ìdírísì náà máa gbó lónìí. Gba àwọn tí wọ́n ń bẹ ní yàrá agbára láàfún lágbo. Ẹni tí ọba tí wàá fẹ́ máa gbó à nǹkan ń ṣe nù á jẹ́ pé yóò lọ òkèèrè níyà.
Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní ọ̀dùn, mo ní kèmí, mo gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ẹ kú ilé báyìí ńlá àkàrà ilé ẹ̀rẹ̀ wa ńlá kéré ọ̀nà gbogbo ẹni tá a bá ti rí tó tójọ́ mẹ́ta ẹ̀kọ́ àti báyìí náà ńlá kíra ni ẹ kú ilé ńlẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí ìjókòó, ẹ kú kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń bẹ lójú ọ̀nà tẹ́ ń wò mí lórí móhùnmáwòrán eléyìí tí ń bẹ lọ́wọ́ yín, ìyẹn ò tí fóònù yín mò ń sọ, ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ ṣé, mo mọ̀ dúpẹ́. Lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú ilé o. Lórílẹ̀‐èdè Burkina Faso, ẹ kú ilé o. Lábíjan, ẹ kú ilé o. Ní Portugal, ẹ kú ilé o. Lórílẹ̀‐èdè Benin Republic tó súnmọ́ wa ń hàn yín, ẹ kú ilé o. Ẹ̀yin ti Togo, ẹ̀yin ti Congo, ẹ̀yin ti èwo tún ni ìkàlẹ́gùn ẹ̀sà ni wọ́n pọ̀ mẹ́, ẹ̀yin ti Cameroon, tó gbọ́ ẹ̀yin tẹ̀ ń bẹ nílẹ̀ adúláwọ̀ àtẹ̀yin tẹ̀ ń bẹ lókè ọ̀yà lọ́hùn tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀ ṣèkó kalẹ̀. Ọmọ ayélujára rèé, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ ìkúgbà yóò gbọ́n ọmọ ayé gidigidi ká tí ó di ọmọ bóun lókè ìdèrè kọ́ ọmọ pẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókè ìdèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́mọ bà kọ́lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ sán alágbàlọ́ ńlọ́lọ́rù MC tó pọ̀ ńlẹ̀ fún bí kíni bí owó. Èmi á máa jẹ́ kó yé yín pé ọ̀pọ̀lọpọ̀ ní kò mọ̀ kọ́lọ́run ọba mi lódìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé tóko. Òjò pátápátá pátá fẹ́wé kókò lu bàtáyà pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátápátá sẹ́nu, ó jẹran akátá tó sè lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Ah!
Ọmọ yìí mi, ọyún màmí, kí ló yùn mọ́ ètò Dókítà Ọlámídé Ṣọwọ́nyá? Èyí náà kò lórí ètò ojú ẹ̀ ń tìrí.
A tún ti dé náà ní ẹjẹ́ ń dókè lọ́wọ́ mi bá padà dé kí n wọnú abala A B D Olódùmarè lẹ́yìn yìí o. Ha ha, abala ojú ọjà ijó lẹ́ẹ̀fì jó lónìí. Ha, ẹ dákun, ẹ má gbé ṣàná sọ sẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín o. Mo mọ̀ pé pò tí wọ́n náà ẹ̀ lé lé ẹ̀ lé ní bẹtiró lé kọ́lọ́ má jẹ́ àjẹ́ náà ẹ̀ sàmì. Ìyá kan ló sọ orin òun di nǹkan mi mọ́ mi lọ́wọ́ ń bí mo ti lọ sí nǹkan jọ kan. Wọ́n kàn lẹ́ni ọ̀hánà Dókítà Ọlámídé o, dákun o, ìwọ lọ́ba wa ṣe atọ́kùn ayẹyẹ yìí o, afẹ́ káwọn èèyàn wá ṣe bẹ́ẹ̀ kí wọ́n wá dúpẹ́. Ọpẹ́ làwọn èèyàn dúró. Ẹnìkan ló kọ́kọ́ jáde, ó ní mo dúpẹ́ fọlọ́run, Ọlọ́run tó mú mi sọ̀ láyọ̀, tó mú mi ṣe kinní kan láyọ̀, àbá dúpẹ́, àkàlẹ́lúyà. Ọdẹ lẹ́ẹ̀kejì ìyẹn náà dé, ó ní à ẹ bá mi dúpẹ́, ẹ bá mi kálẹ́lúyà mẹ́ta, òsánà mẹ́ta, iye mẹ́ta, nítorí wípé Ọlọ́run jẹ́ ìrànlọ́kọ̀ àtúndúpẹ́ ẹ̀yìn òun náà. Ń gbọ́ ọdẹ lẹ́ẹ̀kẹta, màmá yìí lọ́ba dé wá ní ẹ jọ̀ọ́, ẹ bá mi kálẹ́lúyà 191. Mo ní daddy bàbí mummy, ẹ má fún wa níṣẹ́ ṣe, ẹyọ kan náà ti tó. Ọba ní onítẹ̀wà bá mi kọ́ rè mọ́. Màmá ẹ ti ẹ̀dá ẹ̀kọ́ ní ẹyọ kan ní ṣókí. Wọ́n á ń gbọ́ aláwùmọ́ àmín, aláwùmọ́ àmín, aláwùmọ́ àmín, aláwùmọ̀ àmì, ẹni tọkọ ẹ̀ ti sáńlé kò nínáwó gan kọ wa. Mo ní màmá, after 98 years, bóyá kẹ́ ẹ̀yà dókè lọ́hùn, mo ń lọ, mo ń bọ̀, n ò tí ì dé.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbé pè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó fẹ́ pẹ̀ kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
Mọ́ mi Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé Wòlíì Àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
I love you too.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú.
Tọ́ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, ẹ káàbọ̀ padà látòkè lọ́n. Gbogbo èyí tẹ́ ẹ bá ń wọ abala bídí Olódùmarè náà láṣẹ bẹ́ẹ̀ tá a wà yìí. Ẹ mọ̀ pé lábala lábala ń lè tì í. Dókítà Ọlámídé, ojú ń tì mí náà. Alẹ́ ni mo gbé wá lónìí, yóò yà yín lẹ́nu. Ẹ wo àyà tèmi gan já pa nígbà wọn kọ́kọ́ wò ká sẹ́ni lẹ́mi ó sì kẹlẹ́wọ̀ ṣàánú. Ẹ mọ̀ pé ẹ wùjẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ̀bùn lórí ètò bàbá ti dábàlà bẹ̀yìn. A ajá bí bàtà dídòjé e ejò ẹ ẹyẹ fífìlà gígèlè gbígbàgùdà. Ẹ mọ̀ pé lórí ètò Ṣọwọ́nyá a máa ń fi ábídí ti ayin Ọlọ́run ni. Ẹ ò bẹ́ẹ̀ bá ti wá dórí ọ ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ẹ dúró ọ Ọlọ́run gbogbo àgbáyé ńlẹ́ ọba mi àláwòrán bí ọ òbírí nkìtì ajípọ̀jọ́ gúdà ọ ọ̀bánirin kú yàtán Ọ̀bánilálejò wà ń tó nílé ọjẹ́. Ọlọ́rọ̀ rẹpẹtẹ téèyàn ò lè ṣe bẹ́ẹ̀ tí ò lè sọtán láì fá àbàdà. Ọ̀kan gbòógì tí ò ṣe yọ kúrò nínú ayé ẹ̀dá. Ọlọ́lá ńlá tí fún ọlọ́lá ayé lọ́lá. Ọlọ́lá tí ṣẹ́gi ọlà fẹ́yàn, òun náà ní ọ̀ṣẹ́gi ọlà fẹ́mi Dókítà Ọlámídé ìtayé ò sì ní rí mú láì fá àbàdà. Ọ̀nà gbòòrò tẹ̀sí ayé kan ò lè rìn tán. Ọ̀run àṣíborí tí ò ní jábọ́ láì fá àbàdà ni o. Ọ̀rọ̀ àràmọ̀ǹdà tí túnlé ayé ẹ̀dá ṣe, ọpẹ́lọpẹ́ rẹ̀ báyọ̀ bí ìbá sòun àbà. Ọ̀dádá tí dání aláṣejù ju bó ṣe yẹrọ. Ọlá ọlà pẹ̀lú ọ̀la tẹ́nìkan kan ò ní mọ bọ́là ó ṣe rí láìpẹ́ àbàdà fọlọ́run ọba mi Èdùmàrè. Ọ̀gbarangada sẹ́là lọ́lọ́run ọba mi Èdùmàrè ń jẹ́. Ọba tó ṣe kíni, tó lànà, tó lòní, tó lọ́la, tí ó tún máa lọ́jọ́ gbogbo. Ńlẹ́ o, ọba mi àláwùrábí. Ọlọ́run ọba mi ò mọ̀ ṣe o, àánú náà lárí gbà. Ọmọ ọdún mélòó ń Dókítà Ọlámídé tẹ́ ẹ fi fún láàrẹ mẹ̀kúnnù káàfàtà ní tilé toko? Ọmọ ọdún mélòó ń Dókítà Ọlámídé tí tọba ti joyè, tọmọdé tàgbà ń wò wípé tọ́ àfi ọ́ ṣe aṣíwájú wa? Ẹ̀yin náà ni, kì í ṣe lòmíì, Ọlọ́run ọba ní í jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá dákun, Ọlọ́run má jẹ́ kí gbéraga ó gbé èèyàn wọ̀ láyé. Àwọn wọ̀nyí, ẹni tá a gbé wá tẹ́ ẹ rí, wọ́n mà ti rìn láyé o, wọ́n rìn sókè, wọ́n rìn sódò. Ẹ wò, ẹ gbọ́, àkókò kò ní gbà wá lọ́pọ̀ nù fọ́nrán, àmọ́ ẹjẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹjẹ́ á gbọ́ kùnkùndùn ọ̀rọ̀ níbi tó ti bẹ̀rẹ̀. Gbogbo ohun tí wọ́n ń ṣe, Ọlọ́run kò ṣe tìjọba iná ní àwà, wọn ó tún dákọ̀ ibi tí wọ́n ti ń, ọ̀pọ̀lọpọ̀ ibi tí wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ̀yin náà mọ̀ pé nítòótọ́ Ọlọ́run ọba mi Èdùmàrè ó gbàfẹ́ nìkan jẹ́ nìkan lọ. Ọ̀rọ̀ ogun kọ́, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ntọ́lọ́run ọba mi bá dá mọ́ èèyàn ni. Èmi á máa sọ wípé oògùn nǹkan tó gùn ni. Bẹ́ẹ̀ bá wò ó pé Dókítà Ọlámídé ń ṣoògùn tọ́ lójú yín nù, ẹni tó sì wò pé mo ti tẹfá odù fábí 24, ọlọ́ọ̀nì kì í ṣèyàn. Ẹni tó sì wò pé mo ní ìyá ń bẹ̀jọ́ wípé tó inú igi ìrókò lóòótọ́ náà ní ti ń ṣara ní àdúkẹ́ lọ́dọ̀ yín. Ẹ̀yin tẹ́ ní àwọn pásítọ̀ tí ń gbàdúrà fún àwọn wọn ò gbọ́dọ̀ má pọ̀, àwọn àbá tí ń jókòó lórí àwọ̀ náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn nílé agbára. Bobby Yinkos, bàbá olórin jùjú, ẹ dákun, bá mi káwọn ará lé.
Gbogbo ẹ̀yin ará ilé pátápátá, ẹ̀lẹ́ ń bẹ̀ òun ò ṣe dáadáa la bá yín. Ojú òní tìyín, ẹ ò ní ṣubú dànù, ẹ̀ ní bẹ̀rẹ̀ dànù. Elédùn ọ̀tí ẹ̀wà ní jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan àtẹ̀mí àtẹ̀yìn àti Dókítà Alámídé ká dànù rárá. Ire lójú owó rí gbogbo wa, àfi ká máa ríre.
Àmì àṣẹ Èdùmàrè. Ó pọ̀ lẹ́bí yẹ̀kẹ́. Ẹ bá ń dákọ̀ yín ní sàn-án fáwọn ará ilé ní orúkọ yín gan-an.
Orúkọ mi ni Ọláyínká Alábí Adéníjì, ará ìloro, ọmọ aníwọlá àánú, ọmọ àfiwọ́ ti ṣe pàjòjì kámútọ́dún ní sàwọn ara wa lóore.
Kásá.
Ọmọ ọ̀sán pọ́n gọrígọrí kẹ́ni ó má ṣe gbòde àgbèrè kọjá àgọ̀dọ̀ wọn gọ̀dọ̀dọ̀ àrà àgbèrè ní kẹ́nikẹ́ni má gbòde bàbá òun lọ, ọmọ kurubutu ìwọ àrà mò ọmọ ọmọ yọ̀ṣọ́rọ̀.
Epo, epo,
Ó lè kíra àmídélé bàbá mi òwú òdùrú abóòrò gbìmọ̀ ọmọ lágùn àrẹ tó lòwú.
Yes, sir.
Oko tó ń poro wọn ò tí rojú ẹni fà ẹni fà máa wo oko tó ń poro òun la kọ́dà o yẹ ẹ̀ẹ́dẹ́wò ẹ̀ bèrè o.
sir.
Ọ̀yáyá rẹ̀ mọ̀ mọ̀ n kò mọ̀ tí ká máa ṣojú kòrókòró. Bí n bá kíra mi títí máa tún kíra mi relé ìyá mi.
Wípé
ó ń sá òjé ọmọ àrọ́ ti wẹ̀ bí òjò.
Yes, sir.
Ọmọ ẹyẹ mú mi ṣáṣá lóje èlé.
Káyàbáyàbáyà.
Ọmọ elékìtì ìmọ̀pẹ́ tó mu tí kò fà rẹ mu nígbò iye mẹ́tù ẹ̀là moko wọn ò gbọ́dọ̀ jẹ́ ẹ̀rọ ẹ̀ka ó tó bá wọn.
Ẹ ṣe bàbá, ó ń gùn mí, ó ń gùn mí. Ẹjẹ́ mi náà kíra mi lọ lé bàbá ìyá mi. Ó ní kò yẹ ẹ̀ṣọ́ ọmọ adìyí lẹ́ẹ̀dógún yẹn bí lólú ọmọ ibi ń pẹyẹ ọmọ àrọ̀ nìkú dìdì máyà àrọ̀ ní òkú òǹkò yìí ò sinmi ogun lọ, ọmọ ogun ń bọ̀ wájú, ogun ń bọ̀ lẹ́yìn. Àtàndá Arámidé lọ́wọ́ tí mo wà yìí, n ò jó sáàrin ogun wọn wà láì mo fẹsẹ̀ fẹ́ ni.
Ẹ̀ ló ó yẹ kẹ́ ẹ máa lọ sí Ukraine.
Irọ́.
Àbí Ukraine lòun fẹ́ yàn tí ó fi wájú gbọ́ta, tí ó fẹ̀yìn gbọ́ta, ẹ̀yìn kò yí náà
ní. Ẹ rí i pé bàbá sọ ní ìsìn, mo ní pé mo dúró láàrin ogun tèmi, mo ti fẹsẹ̀ fẹ́ dé.
Torí inú president Ukraine bá dùn ó pé mélòó ni Russia a bá sata ẹyọ kan báyìí.
A sì ti bá wọn sọ̀rọ̀. Ó ti tán, ó ti tán. Kábíyèsí Ọlọ́run. Bàbá, ẹ ti jẹ́ ká mọ̀ wípé ibi báyìí, ibi báyìí lẹ ti wá, àmọ́ ńbo ni Bobby Yinkos ti wá wáyé? Ọláyínká lẹ pera yín ní ìsìn.
Ibi tí àgbélẹ̀kọ́ nígbà tá a bá ń lọ sí school, tí mò ń lọ sí school ńgbà yẹn, ìjọ tá a bá máa fẹsẹ̀ rìn, ìjọ tá a bá máa wọ mọ́tò, ìjọ tá a bá máa gbé wa lọ, a máa ń kọjá ládùúgbò kan, wọ́n máa ń pe bus stop yẹn ní Fádèyí.
Ibì kan wà ń bẹ̀ láàrin Fádèyí sí Onípan, wọ́n kọ́lé gògòrò kan síbẹ̀, wọ́n máa ń pè ní Bobby Benson bus stop.
Bobby Benson bus stop.
Stop.
Agbára yẹ̀wò láwọ̀, ẹ máa gbọ́rọ̀ náà lábalagbé yẹ̀wò yìí.
Mo kàn bàbá Bobby Benson yẹn, àgbà olórin ni wọ́n. Kò dẹ̀ sí gbogbo time yẹn tán bá ti ń kọrin, ó ní orin wọn tán kọ, bó tilẹ̀ jẹ́ pé orin yẹn ò yé wa ńgbà tá a wà ní kékeré, ńgbà tá a dàgbà tán yìí la ṣe wàá mọ̀ túmọ̀ ẹ̀, but the way tán máa fi ń kọrin, tán máa fi ń jó, lèmi kàn wí pé mo lè má nídìí orin bàbá yìí, mo lè má jójó bàbá yìí, ṣùgbọ́n Bobby yẹn Mo kàn pick ẹ̀.
Bobby yẹn. Òde ní.
Nǹkan ẹyọ kan tí mo pick lára bàbá yẹn nìyẹn. Lèmi náà wá wò pé ńgbà tá a wá dé school, boarding house ni mo lọ, African Church Grammar School l'Abẹ́òkúta.
Yes sir.
Ó ní kíní kan tá a máa ń ṣe ní every Saturday, wọ́n máa ń pè ní social gathering.
Yes sir.
So our first social gathering ní Afro ngbà yẹn, wọ́n ní kóníkálukú máa introduce ara ẹ̀. Wọ́n ní ok, ẹ̀ tó bá ti sọ orúkọ ara ẹ̀ tán, wàá sọ nickname tó fẹ́ kọ́ máa ní school.
Nickname àpèjẹ, ìnagijẹ tó fẹ́ kọ́ máa pè é.
Èmi dẹ̀ mọ̀ pé àwọn kan táwọn máa kì mí, táwọn máa sàmì, wọ́n ní Yinkus Peperempe.
Yinkus.
Peperempe. So ńgbà tó wá dijọ́ yẹn, bíi 40 something years ago ni ni mò ń sọ yìí, 1978 there about.
Ó yé
So social gathering yẹn, ọba ńgbà tó ń dọ́dọ̀ mi pé kí lorúkọ mi? Ah, n bá ní Ọláyínká Adéníjì. Wọ́n ní, "What is your nickname?" N bá wò pé mo kàn rántí orúkọ Bobby tí mo like yẹn ni. Then mo tún wá rántí Yinkus tó wá ń pè mí yẹn ni.
Yinkus Peperempe.
Mo kàn ní my alias is Bobby Yinkus.
Ha.
Tí wọ́n ṣe ní Bobby Yinkus yẹn, àwọn kan kàn ní, "Ah, ah, ẹ máa wẹnu ẹ̀, ṣé èjì lélẹ́yìí ni àbó yọyín?"
Àbí?
Ọkọ̀ wa sọ pé Bobby Yinkus yọyín.
Yọyín.
Àwọn kan á pè mí ní yọyín, àwọn kan á pè mí ní èjì apá ọ̀tún.
Yọyín,
Bí orúkọ yẹn ṣe mọ́ mi.
Bó
So nígbà tó wá di pé mo wá found ara mi in the art world, kò wá sẹ́ni tí ó wá wà in the art world tí kò kí ń máa ní ìnagijẹ.
Àpèjẹ́.
So èmi náà kúkú wá wò pé, ah, jẹ́ kí èmi náà máa jẹ́ Bobby Yinkus. Àtìgbà yẹn ni mo ti ń jẹ́ Bobby Yinkus.
Bobby Yinkus. Hádà.
Kó tó di pé mo wá bẹ̀rẹ̀ gbòógì nínú orin, kó tó di pé bàbá wa, ọba wa nínú orin, káwọn náà tó wá wò pé, ah, ìwọ ọmọ yìí ló ń ṣe bí ọba yìí, àwọn ti kúrò nípò ọba, àwọn ti di bàbá ọba. Wọn á ní, ah, wàá máa jẹ́ King Bobby Yinkus.
Bobby Yinkus.
So àwọn ti di bàbá ọba. Bàbá tí mò ń sọ yìí náà ní kábíyèsí sá, ẹ jẹ́ n ṣí fìlà fún wọn.
Ẹ ṣí, ẹ ṣí, ẹ ṣí.
Àwọn ní ọba, bàbá ọba Sunday Adéníyì Adégẹyè KSA.
Adégẹyè.
Àwọn náà fún mi ní King tí mo fi di King
King Bobby Yinkus.
Ọjọ́ náà lẹ́ẹ̀bí àná ní NTA headquarters, wọ́n fẹ́ ṣí ibi pàkéde eré ṣíṣe ni wọ́n pè bẹ̀yẹn ní NTA Arena ní area 11 ní Garki, Àbújá wa bí Wọ́n ṣáà ní bàbá máa set síbí.
Yes sir.
NTA gbé instrument wọn set ẹ̀ kalẹ̀ fẹ́mi.
Fẹ́yìn náà.
Pé èmi akọrin, mo lé mi akọrin, máa bá Sunny kọrin láéláé competition ayẹ àwùjọ láì wọ́n ní rárá.
Àrò àwùsùbí eré
àwọn ti jẹ́ kí KSA náà mọ̀ pé ẹnìkan wà tó máa ń kọrin bíi ti ọmọ ẹ náà ni òun akọ́kọ́ tún iwájú ṣe, kẹ́yìn ṣe, kẹ́yìn tó gorí stage.
Ṣe ná.
Bí eré bí eré, advert lọ. Bó ṣe di 8 o'clock ní ẹni bá ní kí mi gorí stage, ní bá gorí stage, ní bá bẹ̀rẹ̀ sí ní kọrin pé àsán ní máa tó dé, sàn ní máa tó dé. Lọ́sàn-án wọ́n ti kọ́kọ́ wá àwọn ibì kan tí bàbá máa ti gé téèpù lọ́tún lọ́sì.
Ó yé mi.
So a dẹ̀ tún wo instrument ẹ̀ pé ó ti wà fully set. Ìyẹn náà ń ṣe lọ́wọ́ ní GMNT ìgbà yẹn náà bá fà mí lọ́wọ́ pé kí wọ́n á kí bàbá. Náà bá ṣàfà mí, èrò pọ̀, wọ́n ṣàfà mí títí tí mo fi déwájú. N bá dọ̀bálẹ̀, n bá kí wọn. So GMNT ńgbà yẹn jẹ́ NTA, bàbá wa Wọlé Kókà, wọ́n ṣe wà, wọ́n ti retire, ṣùgbọ́n wọn ò táyà, wọ́n ṣe wà ní NTA headquarters sínsìn tó ti di ìdí.
Àràbà.
Àràbà, igi àràbà ni wọ́n yàn. So bí n ṣe kí Sunny tán báyìí, bí n ṣe máa gbórí sókè báyìí, Sunny bá ní, Ìwọ ni Bobby Yinkus tó mú nǹkan jẹ l'Àbújá. Ah, inú àwọn nǹkan tí oúnjẹ náà ni mo ní kí n wá bẹ pọ́n lá ń bẹ̀. Mo ní ẹ pọ́n kí ni lá? Ah, mo ní ẹ̀yin wọn ní kẹ́ ẹ wá ṣeré ń bì kémi náà lè jẹ Àjẹkù yín o.
Díẹ̀ bẹ́ẹ̀. Àbí o.
Wọ́n ní ẹ́ àjẹkù, ìwọ ò ní jàjẹkù, àjọ máa jẹun ni. Mo ní "Ah, ẹ ṣe sá." N bá tún dọ̀bálẹ̀, ojú yẹn wá ń ṣe wẹ́líwẹ́lí, bí tún ṣe dọ̀bálẹ̀ nìyẹn. N bá ní, "Ah, ẹsikísà, mo fẹ́ nǹkan kan o lẹ́yìn ìgbà tí ẹ bá jẹ́ ń bá yín jẹun tán." Ó ní kí ló fẹ́? Mo ní ah, mo ní nígbà tí ẹ bá ti kọ orin tán, tèmi náà dẹ̀ ti bá yín kọ orin, mo ní orin tèmi fẹ́ kọ, ẹ̀yin dàbí Jésù Kristi, èmi jẹ́ John the Baptist.
Èmi dàbí
Mo ní ọ̀nà yín náà ní kí n wá tún ṣe bí John the Baptist bó ṣe tún ọ̀nà Olúwa ṣe kó tó di pé Jésù Kristi Ah, ó ní wàá pẹ́ ní Sunday school.
nígbà náà. Ó dé.
Ah, mo ní mo máa sábà Mo ní ṣùgbọ́n nǹkan kan ni mo wá fẹ́.
máa ń lọ Sunday school.
Ó ní kíni? Mo ní ṣe mọ̀ pé ńgbà tí John the Baptist tó tún ọ̀nà Olúwa ṣe tán, mo ní àsẹ̀yìnrẹ́yìn wọ́n gé orí John the Baptist ni. Bàbá kan dúró ni lẹ́sẹ̀kẹsẹ̀. Bó ṣe dúró wò mí, ẹ̀rù ti bà mí, ojú ẹ̀ pọ́n. Ó wá gbọ́ lé mi lórí, ó ní, "Bobby Yinkus, orí tiẹ̀ yìí, a ò ní gé e.
Àmín.
A máa gbé adé lé ni."
Àmín.
Àmúlẹ̀ ẹ̀ ṣe sá.
Àmín.
Ṣe mọ̀ pé ó dẹ̀ ń wo ibi tó ti máa gé tape lọ́ọ̀kan báyìí.
Tape.
Bí bàbá ṣe sọ̀rọ̀ yẹn tó, ó dẹ̀ yí, ó dẹ̀ tán padà, kó lọ gé kinní yẹn. Everybody wá ń wòye pé àbí mo embarrass ẹ, àbí mo sọ̀sọ́ kùsà. Ṣùgbọ́n àwọn bàbá tó wà lẹ́gbẹ̀ẹ́ mi gbọ́ nǹkan tí mo sọ, wọ́n gbọ́ èsì tó fún mi.
tó fún yín.
Bí bàbá ṣe padà sótẹ́ẹ̀lì nìyẹn. Èmi ò mọ̀ pé àìsọ bẹ́ẹ̀, èmi ò dẹ̀ mọ̀ pé bóyá mo sọ bẹ́ẹ̀. Mo ṣáà mọ̀ pé èmi sí Ọlọ́run ló darí mi.
Ló wá.
Bó ṣe wá di 8 o'clock, mo ṣeré di 10 minutes to 12 lóru. Nọ́mbà ni ó ti tó pé bàbá fẹ́ wọlé. Ìbẹ̀rù tó bà mí ò ju pé ńgbà tí bàbá máa gorí stage, orin tí mo kọ, orin yẹn ni mo bẹ̀rẹ̀ sí ní kọ láti 8 o'clock di 10 minutes to 12. Bí bàbá ṣe gba máìkì báyìí, ó dẹ̀ repeat orin yẹn bó ṣe kọ gangan ni bàbá fi play di 10 minutes to 3.
Haba.
Same orin ẹ̀ tí mo kọ.
Ṣé mo rí tẹ́ ẹ kọ?
Àwọn aṣáà wà wájú à ń jó. Bó ṣe stop nìyẹn ní 10 minutes to 3. Ó wá ní kán sọ fún Bobby Yinkus kó máa kọrin lọ because he is up to the task.
Task.
Èmi wá mẹ́wàá, mo wà lẹ́yìn agbo ti bàbá, èmi ń wò ó, mò ń jó, inú mi ń dùn, mo tún kọ́ ọgbọ́n mọ́gbọ́n. Lẹ́mísì bá gorí stage, wọ́n bá ń pè, "Bobby Yinkus, come on stage. Bobby Yinkus, come on stage." Báwo làwọn kọ́kọ́ wá ń sọ yìí pé wọ́n wà lórí stage ti bàbá, wọ́n ń pè mí pé kémi come on stage lórí stage tèmi lọ́hùn. Inú àwọn fans àti fans mi tó ń jẹ́ fans bàbá náà sọ pé, "Ah, kíyèsí, Bobby Yinkus tí wọ́n ní kó gorí stage ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí."
Lẹ́yìn rí bí.
Tó sọ ló wá ní, "Ah, Bobby Yinkus, máa lọ bẹ̀rẹ̀ orí." Ah, mo ní mo ti gbọ́ sà. Mo ní ṣùgbọ́n mo fẹ́ tọrọ nǹkan kan. Ó ní rárá. Ó ní nǹkan kejì ló fẹ́ tọrọ yẹn.
Má tọrọ.
Ó ti gbà kan lọ́sàn-án.
Lọ́sàn-án.
Ó tún fẹ́ gbà mí lóru. Mo ní tẹ́ bá ti máa fún mi sà. Ó ní kí ló fẹ́? Mo ní ṣe rí orí stage yìí mo ti fẹ́ kọrin.
Ni mo ti fẹ́. Ha.
Ó ní ẹ́.
Lórí stage mi.
Ó lọ sí tọ̀hún.
Tọ̀hún mọ́.
Mo nítorí ẹ̀ náà mo ṣe bẹ̀bẹ̀. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, àfi gbára ni bàbá bẹ́ sí orí stage. Mánéjà àwọn ń gbà yẹn, bàbá onírun funfun báyìí, tẹ́ bá ń wo Sunny on stage, ẹ rí bàbá yẹn.
Yes sir.
Sunny Adékànní, bàbá mánéjà ọmọ yín lórí bí lòun ti máa kọrin o. Nǹkan tó bá ti sọ ní chairman, ó kàn ní kí gbogbo àwọn boys tiẹ̀ kan bọ́lẹ̀, ló bá ní kí gbogbo àwọn boys mi kan Orí stage.
Kan gorí.
Bàbá bá ní microphone dà, ó kàn mú microphone ẹ̀, ó kàn fún lé mi lọ́wọ́ ni.
Là bẹ́ẹ̀ rẹ lọ.
Ó ní ó yá, irinṣẹ́ dáa.
Irinṣẹ́ dá bàbá.
Nígbà tí máa mú microphone tí máa bẹ̀rẹ̀ báyìí, mo kàn bí mo ṣe bẹ̀rẹ̀, mo ní iyì tó dídẹrẹ́ ní la fi ń kọ́lé fún nínú ilé gbàs.
Wàláhì ẹ kọrin dànù. Wàláhì ẹ kọrin dànù.
Bàbá ń wówó lọ, bàbá pàdé yìí lọ́nà, ó yẹ ká padà sílé nítorí wípé bàbá lówó ọ̀hún tán, iyì la ó fi ra o. Èdùmàrè kò jẹ́ ń gba yìí láwùjọ. Mo wá tún ní bíi títa ní Bíi ti KSA, Sunny Adé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Sunday mi àtàtà, Adéníyì ọmọ Adégẹyè, bàbá ni bàbá.
Àdúkẹ́ dúkẹ́.
Sunny kàn wò mí báyìí títí pé "Ah!" Kí n tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó kàn dì mí mú lọ́wọ́, ó bá rọ̀jò àdúrà mẹ́ta lé mi. Mi ò ní sọ léni.
Ẹ má sọ lẹ́ni, àkókò yẹn ti lọ.
Nǹkan tí mo kàn wá notice kojú wípé ìgbà tó máa fà mí dìde báyìí, mi ò lè dìde. Gbogbo aṣọ tí mo wọ̀, ó dàbí ó dàbí irin, nígbà tí wọ́n transform aṣọ yẹn sí iron.
Ó ti tutù.
Ó wá wúwo, mi ò lè dìde. Níwájú ọ̀rẹ́ ọ̀run ọba tá a gbọ́dọ̀ pè jẹ́rìí rọ, ojú mi wá pọ́n, mo wá ń ṣẹ́gun lára. Tábà máa wo time ńgbà yẹn, ó jẹ́ 3 minutes to 3 lóru, and it was a worldwide Program tí wọ́n ń ṣe.
program.
Wọ́n ṣe kínní yẹn ní World Music Day ni wọ́n ṣí NTA Arena yẹn.
NTA.
So it was televised world wide.
Why?
Ó wá ní, ó gba mic, ó wá ní, "Bọ̀bí mi yín kú, ọ̀rẹ́ jọ mí, mo jọ̀rẹ́ mi.
Ọba.
Bí mo bá bímọ, bí ò bá jọ mí, máa gbé tọrẹ fúnjọba.
Ọba.
Bọ́bí yín kú, ó kúkú jọ mí. Èmi ti di bàbá ọba, ìwọ ti dọba."
Oh, ibẹ̀ lẹ ti wá rí King King Bobby Yinkus.
Ibi tí mo ti rí King nìyẹn.
Adúgbò wo, àkókò yẹn ò gbà wá. Ẹ jẹ́ ká wá ṣe léyìí ní pápápá. Àwọn èèyàn ti gbọ́ ìtàn. Yóò ti tó ọdún mélòó báyìí nísìnyí tí bàbá ti bẹ̀rẹ̀ orin jùjú kíkọ ní pápápá?
Mo wọ Àbújá ní 1988.
Yes, sir.
Nígbà tó máa di December 1988, Ọlọ́run fún mi lẹ́mìí ẹ̀bùn wòlíì láti rí ìjọ iwájú ní briefly.
Yes, sir. Yes, sir. Yes, sir.
Ọlọ́run ló ń rí gbogbo ẹ̀.
Yes, sir. Okay, sir.
Ó lè àwọn pé, ah, entertainmentally, musically, Àbújá máa dọ́ọ̀lù.
Ó máa dọ̀.
Bí ṣe bẹ̀rẹ̀.
Pé ẹ jẹ́ ká wà gbé Àbújá lárugẹ.
Mo bẹ̀rẹ̀ orin, mo bẹ̀rẹ̀ eré orí ìtàgé.
Ó di méjì.
Mo bẹ̀rẹ̀ eré ìdárayá.
Ó di mẹ́ta.
Mo pioneer a lot of things. Tá bá ní ká kà láti gbà yẹn, 1988 till date.
Ah, no, ọdún 24 nù.
To God be the glory.
Ọdún tí wọ́n fẹ́ bí irú wa yìí nù, àwa yìí ọmọ kékeré àwọn èyí tí ọ̀dà bàbá ní pápápá, torí àwọn èèyàn fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ béèrè béèrè. Tá a bá wò báyìí, ẹ̀yin ni Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti jẹ́ aṣíwájú nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan l'Àbújá. Mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn èèyàn, yóò ti tó ọdún mélòó tẹ́ ẹ ti ń kàròyìn, tẹ́ ẹ ti ń ṣe atọ́kùn ìròyìn ní iléeṣẹ́ tẹlifíṣàn tìjọba tí à ń pè ní
NTA Channel 5 Abuja, a ti lé ní ọdún 25.
Yóò ti lé lọ́dún 25, 25 years.
Tí mo ti ń kàròyìn ní NTA Channel 5 Àbújá.
l'Àbújá. Àdúpẹ́.
Èmi kọ́ o.
Ọlọ́ọ̀ni káwọn èèyàn bá lè mọ̀ náà ni.
Dọ́là ní o, kò ṣe pé bóyá mò ń kà tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ dọ̀là, ẹ sì tún sọ fún mi lánàá pé ẹ̀yin lẹ́ẹ̀tún wà lórí.
Dọ́là ní o. Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́.
Kò dẹ́ ṣèmi nìkan àpọ̀, ṣùgbọ́n mo mọ̀ tèmi. Àwọn èèyàn náà dẹ̀ wọ́n dẹ̀ mọ̀ mí.
Ọmọ tí Àdúpẹ́.
Tá a bá ń sọ nípa ti sọ̀rọ̀sọ̀rọ̀, mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí Aso Radio 93.5 Tìjọba náà ni tó wà lórí òkè Kátàǹpé.
Tìjọba náà. Ó yé wa.
Wọ́n ṣí iléeṣẹ́ yẹn ní 1991, May 21st, 1991.
91.
Ọjọ́ yẹn jọjọ Wednesday. Èmi gòkè síbẹ̀ ní on the 23rd, ìjọ Friday.
Látìgbà náà Lẹ ti bẹ̀rẹ̀.
Ni mo dẹ̀ bẹ̀rẹ̀. A dẹ̀ bẹ̀rẹ̀ ètò yẹn, a bẹ̀rẹ̀ sí ní pè ní Fàájì ń ṣàn, nítorí pé mo wà ní line music.
Music. Àdúpẹ́, àdúpẹ́.
Àdẹ̀tìgbà yẹn dọ́là.
Dọ́là ó sì tún wà mẹ́ẹ̀.
Mo sì ń sọ.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó di méjì, ó di mẹ́ta. Bàbá, ẹ jẹ́ tún wá wò báyìí, tá a bá wò lọ́tún lọ́sì, yóò tó ọmọ mélòó tó ti tara yín jáde? Oníjùjú ni mo mọ̀, èmi ti lè ka ní èjì, ẹ̀ta, ẹ̀rin tèmi mọ̀. Ẹ mọ̀ pé mi ṣẹ̀ṣẹ̀ d'Àbújá, èmi ò mọ̀ púpọ̀. Ọmọ kékeré ò sì kò sí bọ́mọ kékeré ṣe lè sáré dóko tó bí ẹ̀ṣẹ̀ yín àgbà. Oko ní ọ̀bà gùgùté. Yóò tó mélòó tó ti jáde?
Tí n bá ní kí n kà á, wọ́n pọ̀, ṣùgbọ́n àwọn tó ti ṣe gbòógì tínú mi ń dùn tí n bá ń rí wọn, tí n bá ń gbọ́ wọn.
Yes, sir.
Ah, ah.
Ìkànnù wọn ni Sunday, gbogbo èèyàn mọ̀ sí Araba.
Araba.
Ìkànnù wọn ni Diméjì. Ìkànnù wọn ni Ṣẹ́gun Junior ló ń jẹ́ ńgbà yẹn, ṣùgbọ́n òun náà ti wá di King Ṣẹ́gun Junior. Ìkànnù wọn ni Maestro Ṣẹ́gun Junior ní Àjàyí, ìyẹn ti ń kọ hip hop.
Hip hop, àdúpẹ́.
Nísì tí má ní máa kà wọ́n lọ́bẹ̀.
Ó pọ̀.
Wọ́n pọ̀. Ìkan jẹ́ Destiny.
Ìkan náà ní Sami Mọ́.
Òun náà ń kọrin. Ìkan náà ní Sami Mọ́. Ìkan náà ní Àṣà Áfíríkà.
Ọ̀rọ̀ ọmọ yín náà làṣà Áfíríkà. Àbá.
Nígbà tí gbogbo wọn náà wá wò yí pé bàbá gidi ni bàbá yìí ò kì í ṣe bàbá àyà ní gbogbo àwọn olórin Àbújá àtàwọn tó tún ṣẹ̀ṣẹ̀ dé tó ti gbọ́ròyìn Bobby Yinkus, wọn kúkú wá wò yí pé ẹ jẹ́ àfi bàbá yìí joyè aṣíwájú gbogbo àwa oníjùjú l'Àbújá.
Yes, sir. Yes, sir. Tọ̀.
Yàtọ̀ sí pé mo wá tún jẹ́ king, wọ́n tún máa ń pè mí ní aṣíwájú, King Bobby Ah, tí kò ní àwọn míì tó mọ̀ mí nígbà tí wọ́n ní, ah, ṣé òun náà lórí bàbá ní
Aṣíwájú. Yinkus. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run ni.
Ẹ wọ dókítà Lámìdé, ó lágbára, ó gba ski yaski whisky yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing. Ṣẹ́yìn bàbá tí mo ti rí, ẹ bá wọlé, ṣẹ́yìn gbogbo àwọn olórin Àbújá tẹ́ ẹ rò pé ẹ mọ̀ òun, gbogbo wọn ni wọ́n gbé wá nìkan ni tí bàbá sọ fún ọ, ọ̀yá wá lọ báyìí.
Ìwọ ló kàn.
Ìwọ ló kàn. Gbogbo àwọn eléré ìbílẹ̀ tí wọ́n bá sì tí wọ́n ṣe gbòógì tó yẹ pé wọ́n ti ẹ̀yẹ mọ̀ wọ̀rí.
Eré orí ìtàgé gan, èmi ni mo kọ́kọ́ ṣe l'Àbújá.
l'Àbújá.
Wọ́n ń pè bẹ́ẹ̀ ní Neighborhood Center l'Area 1. Ibẹ̀ yẹn ní the first cultural center l'Àbújá.
Center.
The first stage play, èmi mo kọ́kọ́ ṣe ń bẹ̀. A pè play yẹn ń gbà yẹn ní Ọlọ́run Ẹ̀san.
Ọlọ́run Ẹ̀san.
God of Vengeance. Gbà yẹn ni mélòó ni tíátà? Kò sí tíátà group kọ́kọ́, bóyá lajú bíi mẹ́ta lọ. Èkó náà ni gbogbo wa ti ṣíra wa.
Lẹ́tí yà wá.
Ìgbà yẹn la fi dá kinní lẹ̀, Association of Nigeria Theatre Practitioners.
ANTP.
Àwọn ti Yorùbá, ANTP. Ṣùgbọ́n kí Yorùbá má máa lọ tí wọ́n ní àwọn olóyin rí àwọn iléèbó tó ń lọ sí school, tó ń lọ study theatre arts, náà wá dá NANTAP sílẹ̀, National Association of Nigerian Theatre Arts Practitioners.
Ẹ o. Pé àwa kàwé.
Àwa kàwé. Ẹ̀yin mọ̀ ni.
Ẹ̀yin mọ̀ ni.
Ẹ̀yin mọ̀ ni, àwa kà ni.
Ẹ̀yin ní ọgbọ́n ẹ̀, ẹ̀yin nímọ̀ ẹ̀, wọ́n Ọlọ́run fún yín lẹ́bùn.
So bí NANTAP àti ANTP bó ṣe jọ ń lọ ní ẹ̀gbẹ́
àmọ́ wa lẹ́gbẹ̀ẹ́gbẹ̀gbẹ́ tó lóyìnbó ń pè ní simultaneously.
Kó tó di pé oníkálukú bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ AGN ìkan Kinní kan, ẹgbẹ́ yìí, gbogbo wọn báyìí abẹ́ NANTAP àti ANTP.
Kinní kan. ANTP. Adúpẹ́, ẹjẹ́ adókè lọ́wọ́ torí àwọn èèyàn ti fẹ́ mọ̀ pé ẹjẹ́ adókè lọ́wọ́ ìwé tí ò hàn ní ẹni tí bá hàn ní ẹ̀ mọ̀ pé ẹni jẹ́ ń gbádùn ẹ̀. Ẹjẹ́ adókè lọ́wọ́ ká bá ti wọlé, àmọ̀ kò wọlé, à ń lọ, à ń bọ̀ àti ìdè.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wòlíì àgbà ló ń jẹ́.
Wòlíì, gbọ́ mi.
Ẹ ó yá.
Wọ́n pè mí bọ̀ mi ìgbépè.
Ó bẹ̀tà ò má gbé pé torí pé ọ̀dọ̀ àwọn wòlíì ló wà, ẹ̀mí ajẹ́ máa tẹríba fẹ́mi.
Wòlíì, ẹ gbọ́, wọ́n yàn mí bọ̀ mi gbọ́ àmì òróró tó yàn mí dáadáa.
Àgbà nínú Ó bẹ́tà ẹni tó fẹ́ yàn yín, bóyá kó jẹ́ kẹ́ ẹ lọ máa yan àgbàdo. Tó yẹ pé kàn fẹ́ yan yíyan yẹn, ẹ lọ máa yan àgbàdo.
Wòlíì.
Àbí ẹ máa yan ẹja.
Ẹja.
Ẹ yan ẹja.
mọ́ èmi Ẹja tó fi kú ni mi ìfẹ́ yan ẹja mọ́.
Ẹ yan àgbàdo nígbà yẹn. Ẹ̀yin èèyàn mi, orúkọ tèmi ni Ayọ̀ Ajíwọlé, wòlíì àgbà. Mo ń fàsìkò yìí sọ fún yín wípé a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà lórúkọ Olúwa. Thank you so much for loving us. I love you too.
Ṣọwọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Ah, ó lágbára pọ̀. Àkókò rẹ̀ fẹ̀yìn ara lé láti máa pè wọlé. Ẹ má wàá gbàgbé, tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ bá ti béèrè ìbéèrè ẹyọ kan lẹ́ẹ̀ láǹfààní láti béèrè lọ́wọ́ Bobby Yinkus. Nọ́mbà tẹ́ ẹ sì pè sí iná ní ń bẹ lójú móhùnmáwòrán yín o. Abala múṣẹ́yà ńlá ṣe bẹ́ẹ̀ tá a wà yìí. Ẹ wàá ṣe bẹ́ẹ̀, ẹ mú nọ́mbà kan láti béèrè kínní sí kẹwàá. Ẹ bẹ́ẹ̀ bá ti jẹ̀bùn, ẹ ti jẹ̀bùn náà. Ẹ sì má gbàgbé pé ẹ ń bá kọ́kọ́ pè wọlé náà yín ń fún lẹ́bùn. Ó gbà, ó wá gbà, ó wá gbà ó kò gbà ó, Àáfún tọ̀hún, àáfún lẹ́bùn káàdì. Ọlọ́run ọba mi Èdùmàrè náà ló ṣe é bẹ́ẹ̀. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní láti pè wọlé lónìí, ráńpẹ́ láti ọwọ́ àárọ̀ nígbà tá a ti wà lórí ètò Ǹjẹ́ Ẹ Ti Gbọ́, ó ní ojú òpó òun ló ti ń ṣe bákan bákan. Ẹ rí wípé èèyàn kan láti orílẹ̀-èdè Benin Republic náà la lóore ọ̀fẹ́ láti gbé láàárọ̀, ṣùgbọ́n lọ́wọ́ ìrọ̀lẹ́ yìí, bọ́lọ́run bá fún yín láǹfààní láti pè wọlé, Bobby Yinkus náà ní ń bẹ nílé agbára pẹ̀lú mi. Ẹ béèrè béèrè ẹyọ kan, kẹ́ ẹ sì ṣe bẹ́ẹ̀, kẹ́ ẹ mú nọ́mbà ní ṣókí. Bẹ́ẹ̀ bá ti wá mú nọ́mbà ọ̀hún, á wà ṣe bẹ́ẹ̀, á dà yín lóhùn. Ẹ ti rí, ó tún ti re bété bí ṣe ń re látàárọ̀. Ẹ máa gbìyànjú ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá ní àǹfààní láti pè wọlé. Ẹnìkan ń bẹ ń bẹ. Ẹ̀ lóò ṣọwọ́ ń yá. Hello, ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀.
Hello, ẹ kúrò rẹ́.
Yes sir, ta là ń bá sọ̀rọ̀ láti bo?
Orúkọ mi ni Àbíwásí Ọláìgbọ́n láti Ìlọrin.
Láti Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní béèrè fún Bobby Yinkus, olórin jùjú aṣíwájú.
Ìbéèrè mi, wọ́n ti program yín láti ilẹ̀kùn, mo máa ń try láti.
Ọ̀dà, ó yẹ mú béèrè kan nínú béèrè láti béèrè kìíní sí kẹwàá.
Number one. Ìbéèrè àkọ́kọ́.
Number one, ìbéèrè àkọ́kọ́. Ẹgbọ́n tí ń bẹ ní ìbéèrè àkọ́kọ́, àlọ́ o, àlọ́ o.
Àlọ́.
Ẹ̀hẹ́n, kànga rébétí àbáláyé, kò sẹ́ni tó mọ bómi ṣe ń sun sínú rẹ̀, kí ni o?
Omi ojú.
Ah, omi ojú. Ah.
Ojú.
Ọ̀dà, ẹ jẹ́ ń fún yín torí pé ẹ jẹ́ ẹni tó kọ́kọ́ pè wọlé. Kànga rébétí àbáláyé, kò sẹ́ni tó mọ bómi ṣe ń sun sínú rẹ̀, agbọ́n ni. Ẹ wò ó, agbọ́n ni o nílẹ̀ Yorùbá. Ẹ ṣeun láti Ìlọrin Àfọ̀njá, ẹnu dùn juyọ̀. Ẹ ǹjẹ́ ẹ bá ní àǹfààní láti pè wọlé, bẹ́ẹ̀ ṣe gba ẹ̀bùn yín rèé. Ẹ ti àwọn tó ń pè wọlé dáadáa ti mọ̀. Ẹ fi orúkọ yín àti nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì yín ṣọwọ́ sí. Ẹ wá jẹ́ ká mọ̀ wípé MTN ni o, Glo ni o, Airtel ni. Ẹ jẹ́ á mọ̀ pé MTN ni o, Glo ni o. Ẹ kọ síwájú ẹ, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà Dókítà Ọlámídé. Wọ́n pè láìpẹ́. Hello.
Hello.
Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bò?
Owó tọmọ ni láti Gbọ́kọ̀dá.
Bàbá owó tọmọ láti Gbọ́kọ̀dá.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, ọ̀dà, ẹ béèrè béèrè kan lọ́wọ́ Bobby Yinkus.
Àfi ṣáà dúpẹ́ kí gbogbo ẹ̀ ṣáà máa darí gbogbo ẹ̀ ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá fún Bobby Yinkus.
Ọ̀dà, ẹ gbàdúrà kan fún wọn.
Mo gbàdúrà pé ẹ ní ó ń gbé sọ̀rọ̀ bí òṣìbí ọmọ.
Àmín, àmín, àmín. Ọ̀dà, ẹ mú béèrè.
Ẹ fún mi ní ìbéèrè kẹrin.
Ọ̀dà, mo fún yín ní béèrè kẹrin, ẹ máa mú un lọ lé pátápátá. Àlọ́ o.
Àlọ́.
Òkú àtọdúnmọ́dún, òkú àtoṣùmọ́ṣù, ó tún ń pe gbogbo ìlú pé kó wá jó, kí ni o?
Ọdọọdún mọ́dún. Gbogbo kó wá jó.
Yes sir.
Gbogbo kó wá jó.
Ẹ.
Ó pàkàtọ́.
Ó pàkàṣọ. Ẹ ṣe ṣùkùnṣùkùn ṣùnṣùn. Ẹlòmíín bẹ́ẹ̀ ẹ lóò ṣọwọ́ yẹn.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo?
Hello.
Ẹ tálà ń bá sọ̀rọ̀ láti bo? Ẹ yí ẹ̀rọ mọ́ yín lẹ̀.
Adéníkè ló sọ̀rọ̀ láti ìlú Òmù Àrán, Kwara.
Láti lóòmù àrán nípínlẹ̀ Kwara. Ẹ gbàdúrà kan fún Bobby Yinkus, King Bobby Yinkus.
Lórúkọ Jésù, yóò dára fún yín o.
Àmín o, àmín o. Ẹ má wàá gbọ́ ti ẹ̀rọ móhùnmáwòrán yín, ẹ máa gbọ́ tètè yín nítorí kẹ́ ẹ lè gbọ́ àlọ́ mi dáadáa. Ẹ mú béèrè.
Àmú nọ́mbà 2 o.
Àlọ́ o.
Àlọ́ o.
Ẹgbọ́n tí nọ́mbà 2 yín sọ dáadáa báyìí. Àtìláàwí kò ṣiṣẹ́ àárù, síbẹ̀síbẹ̀ ó bó lórí tòró, kí ni o?
Hello.
Haba.
Hello.
Hello, à ń gbọ́ yín. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀ Pátápátá, ìṣẹ́jú 3 iná la ní sí lórí ètò yìí. Ẹ bí ẹ bá láǹfààní àti pòwọlé, àgbé ẹnìkan sí péré. Ẹ lóò ṣọwọ́ ń yá. Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bò? Yes sir. Láti Kẹ́ńjí, ẹ bá mi gbàdúrà kan fún Bobby Yinkos.
Àdúrà mi síwájú Ọlọ́run ni pé àlejò ò ní jábọ̀ o.
Àmín o, àmín o, àmín o, àmín o, aláwọ̀ àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, aláwọ̀ àmín.
Ikú sùúrù nítorí náà bá gbé sẹ́dé àsìkò tí wọ́n gbé dé yìí. Wọ́n gbà pé ọkùnrin ni. Àwọn ọmọ rẹ̀ ní wàá bá láàánú pàdé.
Àmín, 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 àmín. Ẹ ṣeun. Ọyà, ẹ mú béèrè kan.
Owó nọ́mbà 2.
Ẹ wọ́n ti mú nọ́mbà 2, ó ti lọ. Hello.
Hello.
Ẹ mú nọ́mbà mi. Hello, ẹ mú mi.
Ok, mo ní nọ́mbà 3.
Nọ́mbà 3, àlọ́ o.
Àlọ́.
Agélákútá lórí, agélákútá nídìí, lákútá ní síbẹ̀síbẹ̀ ọjọ́ ikú òun kò tí ì pé. Kí ni o?
Ó pàkàtọ̀.
Ah, èbú iṣu ni. Ẹ ṣe ṣòkòṣòkò túntún, àkókò tí lọ. Bọ́bí Yinkos, ẹ bá mi dágbére fáwọn aráalé ní ṣókí pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú fún àwọn ọ̀dọ́ àti àwọn òbí ní ṣókí lórí ẹ̀bùn.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ibi tí ó bá dé àti ibi tí ó ń bá a lọ. Mo dẹ̀ gbá ládùúrà yìí pé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kò síbi tá a tó fẹ́ lọ, kò sí ìlú míì tá a tó fẹ́ fi ṣèlú yóò ṣe ìlú yìí ni. Ẹ jẹ́ a ṣe kó dára. Elédùà ní jẹ́ ká ṣubú dànù o.
Àmín o.
A ò ní bẹ̀rẹ̀ dànù o.
Àmín o.
Àti ẹ̀wà ní dànù rárá.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo àwa ọ̀dọ́, pàṣà òfura pàṣà jóná, àjà òfura àjà jìn, onílé tí ò fura olè ní kú lọ. Nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ní jíjẹ ni, ní mímu ni, ní níná ni, ní lílò ni, ẹ jẹ́ a máa fura.
Yes, sir. Yes, sir. Yes, sir. Fura.
Bàbá tí ń fura báyìí, kò sí nǹkan burúkú tó lè dédé bá a lójijì, torí àti wòye pé ó ń bọ̀, ó ń bọ̀.
Àwọn aládẹ́ẹ̀dẹ́.
Àwọn aládẹ́ẹ̀dẹ́.
Àmójútó báyìí.
Ewu kéwu kò wá ní wu ẹnìkọ̀ọ̀kan wa.
Ẹ ṣeun, adúpẹ́.
Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́, kò ní dàrú, kò ní jóná.
Àmín, àmín.
Dókítà Ọlámídé.
Kábíyèsí bàbá.
Àwa la máa wá.
Àmín.
Ẹ̀yin la máa bá.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àdúrà kan táwọn èèyàn rò bóyá kì í ṣàdúrà, àwọn rò pé pè ní àdúrà gidi.
Àdúrà gidi.
Iléeṣẹ́ yìí ò ní jóná Ẹni máa fi náà kàn ò ní débẹ̀.
Àmín o, ẹ ṣeun. Kò tiẹ̀ lè wá.
Lórúkọ Jésù Kristi
Olúwa wa, àmín. Títí ọjọ́ 8 tájọ máa pàdé, agbéṣetán rin ilé ìdárò, àlùkò ṣetán rin ilé ìkósùn, lẹ́kẹ̀lẹ́kẹ̀ èmi ṣetán ń rin ilé ìkẹfun. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro Olúdèrè níjọ́sí. Nọ́mbà mi rèé lẹ́yìn ètò fún gbogbo ẹni tí ó bá fẹ́ pè mí fún ohunkóhun: 08034865342, 08034865342. Òjò pátápátá pátá fẹ́rẹ́ kókò lu bàtàyà pátápátá, apà pátá lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu ó jẹ̀rẹ̀ akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run bá mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà pátápátá. Ó dàbọ̀.
Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn. Ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá o, ṣọ́wọ́ ń yá, ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀ ratata tọmọdé ń gbọ́, ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀ ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀, ṣọ́wọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìyílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́. Ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó. Iṣẹ́ lòògùn ìṣẹ́.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ? Ẹ́ mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, Ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.